At the great founding fathers like the Baba Adeboyes and the like.
Bàbá ní ká lọ wo gbogbo àwọn bàbá nínú ìgbàgbọ́ bíi bàbá Adébóyè àti ọ̀pọ̀ wọn.
One of the reasons why they are where they are today
Nǹkan kan ara nǹkan tó jẹ́ kí wọ́n wà níbi tí wọ́n wà lónìí ó ní ìgbésí ayé ìwà mímọ́ tí wọ́n gbé.
is because of purity. Like Baba Kumuyi.
Bíi bàbá Kúmúyì.
Because of what?
Torí ìgbésí ayé ìwà mímọ́.
It's not gift.
Pé kì í ṣe ẹ̀bùn.
It's not because they can see vision.
Kì í ṣe pé torí pé wọ́n ríran.
It's not because they touch people and people fall.
Kì í ṣe pé torí pé wọ́n fọwọ́ kàwọn èèyàn tíṣẹ́ ìyanu sì ń ṣẹlẹ̀.
It's not because they touch people and people are healed.
Kì í ṣe pé wọ́n fọwọ́ kàwọn èèyàn táwọn èèyàn sì ń rí ìwòsàn gbà.
It's what?
Ìgbésí ayé ìwà mímọ́.
The Baba Olowere. It's what?
Bàbá Ọlọ́wẹ̀rẹ́, ìgbésí ayé ìwà mímọ́.
Are you with me?
Ṣé ẹ wà ní pẹ̀lú bàbá?
It's not only for pastors oh.
Kò sí fún àwọn olùṣọ́ àgùntàn nìkan. Bàbá ní àti gbogbo wa náà la gbọ́dọ̀ gbé ìgbésí ayé ìwà mímọ́ yìí.
The number two,
Bàbá ní ìkejì,
before I go to the healing line,
kí bàbá ó tó kọjá lọ láti lọ gbàdúrà ìwòsàn.
The number two
Ìkejì, kókó kejì, ó ní owó.
is money. There are some pastors that are businessmen.
Bàbá ní àwọn olùṣọ́ àgùntàn kan wà tó jẹ́ pé kátàkárà ni wọ́n ń ṣe, wọ́n kàn fowó olùṣọ́ àgùntàn bóra ni.
I used to say something. I said, you cannot be a businessman and work with God.
Bàbá ní àwọn máa ń sọ nǹkan kan, ó lè jẹ́ oníṣòwò kan wá ló fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run, kò ṣeé ṣe.
You know why?
Kí nìdí?
I will explain to you.
Bàbá láwọn ó ṣàlàyé rẹ̀ fún wa o.
No businessman with the mentality of businessman we want to show short.
Kò sí oníṣòwò tí ó sì ní èrò àti ṣòwò lórí tí ó fẹ́ ṣe kátàkárà kó sì mọ́ jèrè.
But you know, with God, there's a lot of shorts.
Ṣé ẹ sì wá mọ̀ pé pẹ̀lú Ọlọ́run, àwọn ìgbà kan wà tí ò tiẹ̀ ní sí pé à ń jèrè.
You know, there are sometimes I will minister here for 9 hours.
Ìgbà míì wà tí bàbá ó ṣiṣẹ́ ìránṣẹ́ fún wákàtí 9.
And while I'm ministering, the Lord will say, from your own pocket.
Ibi tí bàbá bá sì ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ, Ọlọ́run ó tún wá ní nínú àpò rẹ, ó yá, mú owó jáde kó o sì fi fún ẹni báyìí.
Give to this person. Is that not short?
Kì í ǹjẹ́ ṣé èèyàn wá jèrè nu bí?
Nobody has said, ah, prophet, take milk.
Kò sẹ́ni tí ó wò pé bàbá, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ gba wàrà, ẹ fi sómi ká ẹ fi rẹ̀ ń gbẹ́. Kò sí ń tọ́jọ́.
I'm not asking
Bàbá láwọn ò béèrè.
because God has milk to give me.
Torí pé Ọlọ́run ní wàrà tí ó fún wọn, ó sì níbi títí ń tẹ́ wọn lọ́rùn.
Listen to me.
Ẹ fetí sílẹ̀.
Anybody that wants to gain, there are many people. There's a brother that came. I prayed for him. He's in America today. He's a citizen today.
Arákùnrin kan wá sí i, bàbá gbàdúrà fún un láàrin ọdún kan, wọ́n ti di ọmọ ilẹ̀ Amẹ́ríkà.
Within one year.
Bàbá ò sì gba nǹkan kan lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ wọ́n sì ń pè lemọ́lemọ́.
Pin.
Bàbá ò gba abẹ́rẹ́ lọ́wọ́ wọn.
Please send me your account
Wọ́n á ní kí bàbá ó fi nọ́mbà àsùnwọ̀n ránṣẹ́, àwọn fẹ́ fi nǹkan ránṣẹ́.
God has not said
Bàbá ní Ọlọ́run ò tí ì sọ̀rọ̀ wípé àsìkò tó láti gbà lọ́wọ́ rẹ̀.
that it's time to receive from him. He's still in need.
Ó sì nílò àwọn nǹkan òun gan nílò. Bàbá ní kódà báwọn ní, àwọn lè fi ránṣẹ́ sí gan.
I can send to him. You can never be business minded.
O ò lè jẹ́ ẹni tó ní èrò àti ṣòwò lórí.
These are one of the things that I teach my disciples.
Ara nǹkan tí bàbá máa ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn ní.
You can never be business minded. You will be short.
Pé bó o bá jẹ́ oníṣòwò, ò lè bọ́ lọ́n ṣe, ó ṣòwò ṣọ́ọ̀tì, kò ní sẹ́rè.
You will not have any because God is the one that knows how he pays his servant.
Torí pé Ọlọ́run gan ló mọ̀ bó ṣe ń sanwó ọ̀yà àwọn ìránṣẹ́ tiẹ̀.
You can give money and he will pay you with long life.
O lè fowó lẹ̀ kọjá pẹ̀mí gígùn lọ́lọ́run ó fi san padà.
You will sit down with somebody, you will be praying. There are many people that come here that have received. That's why there are still many.
Ọ̀pọ̀lọpọ̀ ló wá ní ìtẹ́ ti gba iṣẹ́ ìyanu lọ, òun lé ọ̀pọ̀lọpọ̀ sì fi ń padà wá tí wọn ò sì ní rántí.
They've not said, "Prophet, this is 1 o'clock, use it to design the church."
Wọn ò pe bàbá rí pé bàbá wòlíì, aago àlẹ̀mọ́gìrì rèé, ẹ fi ṣe ẹ̀ṣọ́ sínú ìjọ.
And they know how much they spent in the world.
Wọ́n sì mọye tí wọ́n ń san lọ́dọ̀ àwọn tí ń gbowó lọ́wọ́ wọn tí wọ́n ń wá ìtúsílẹ̀.
Looking for solution. But me, I have never ever felt it.
Ṣùgbọ́n bàbá ní kò tiẹ̀ kà wọ́n, kò tiẹ̀ sì tí ì mú àwọn lómi.
I will not feel that, and I work for this person. I do something for this person, and the person did not The person did not now give me anything.
Mo sì ní wò pé gbogbo ara ni mo sì fi ṣiṣẹ́ fún ọ. Mo gbàdúrà yanu
As a matter of fact, some of them will go around saying nonsense about me later.
Ọ̀pọ̀lọpọ̀ ló tún máa ń lọ tí wọ́n lọ máa ń sọ oríṣiríṣi nǹkan káàkiri nípa bàbá.
Kí ló tiẹ̀ ń ṣe?
Bàbá ní kò ṣe nǹkan kan.
Doesn't do anything.
Pé kò ṣe nǹkan kan.
Because I did not work for them.
Bàbá nítorí pé àwọn òṣìṣẹ́ fún ẹnìkan, Ọlọ́run alàyè làwọn ń ṣiṣẹ́ fún.
I work for How many people were here last week Wednesday?
Àwa mélòó la wà ní ọjọ́ tó kọjá?
The only car that I have, I gave it out.
Ọkọ̀ kan ṣoṣo tí bàbá ní, Ọlọ́run sì ní kí wọ́n fi tọrọ fẹ́nìkan.
The only child, the only car.
Ọkọ̀ kan.
It's like the only.
Bí Ọlọ́run sì sọ pé
The Lord said, I wanted to raise money, abi,
bàbá fẹ́ kọ́kọ́ gba owó lórí ọ̀rọ̀ ẹ̀rọ gbohùngbohùn,
for microphone, camera, everything.
Fún àwọn ẹ̀rọ ayàwòrán àti àwọn nǹkan kan tá a nílò.
And the Lord said to me,
Ọlọ́run sì sọ fún wọn
"Boy,
wípé ọmọ mi,
who sent you?"
ta ló rán ọ níṣẹ́?
As I was talking, I was listening.
Bàbá ní báwọn ṣe ń sọ̀rọ̀ làwọn ń gbọ́ wọn Ọlọ́run táwọn sì jọ ń sọ̀rọ̀.
He said, "Now you." He said, "Na you."
Àwọn sì àwọn dá bàbá lóhùn pé ẹ̀yin náà ni o.
He said, "I want you to give it up
Pé mo sì fẹ́ kó o fi ọkọ̀ náà lélẹ̀ Ní ìsìn, ò sì gbọ́dọ̀ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni.
now and don't collect anything."
Bàbá ní làwọn bá ní kò burú, mo gbà fún bàbá mi.
I will not lie to you.
Bàbá ní àwọn ò ní parọ́.
Ah,
Kò rọrùn.
It's as if I should just finish giving it and go back inside and just go and pray to God. And just be saying, "God, it's you."
Bàbá ní ṣe ló dàbí báwọn ti fi lélẹ̀ pé ńgbà míì téèyàn bá fẹ́ ṣe àlésọ̀ sí Ọlọ́run,
You know, there's sometimes when you want to abuse God, you won't be able to abuse him because he's your father.
Ẹ ní lè bú wọn torí pé bàbá yìí ni ẹ jẹ́.
God, you are good.
Ẹ ní tó dáadáa náà lẹ ṣe.
God, you are good.
Bẹ́ẹ̀ ti ṣe náà ló tẹ́ mi lọ́rùn.
Go and ask pastors that have lost somebody that is close to them. That
Pé ẹ lọ bèrè lọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n ti sọ ẹni tó súnmọ́ wọn tí wọ́n nífẹ̀ẹ́ nù.
They will just be saying, "God,
Ni wọ́n wà máa ní Ọlọ́run ni wọ́n mọ̀ pé lóríṣiríṣi ó kọ́ Alápàdúpẹ́ ni ọ́, mo dúpẹ́ o, bó ti ṣe náà ló dáa.
you are good." That's how I felt.
Bàbá ní bó ti rí lára àwọn gan lọ́jọ́ náà nìyí.
But I still continued ministry.
Ṣùgbọ́n bàbá tẹ̀síwájú, wọ́n ṣiṣẹ́ ìránṣẹ́.
I say, "God,
Bàbá nílẹ̀ kọ̀ọ̀kan yóò wà sọ́kọ̀ àwọn làwọn bá Ọlọ́run ó ṣeun.
God,
Kò sí ní tó lè gbà tí lọ́ọ̀ mi. Bàbá sì ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ. Bẹ́ẹ̀ ni bàbá ń tẹ̀síwájú pé Ọlọ́run bó ti ṣe náà ló dáa.
Till 8 o'clock.
Pé títí dago 8 alẹ́, Ọlọ́run dáadáa náà ló ṣe.
When he now said it's time to stop the service, I said,
Ìgbà Ọlọ́run wá ní kí bàbá ó ṣoore ọ̀fẹ́ ni wọ́n bá ní Ọlọ́run òkú àtàárọ̀, dáadáa náà ní gbogbo ohun tó ṣe.
The next day,
Bàbá ní lọ́jọ́ kejì,
somebody called from America.
Bẹ́ẹ̀ nìkan ṣe pé bàbá láti ìlú ọba nu.
10 microphone, 10.
Ló bá fi gbòǹgbò 10 ló fi ránṣẹ́, 10 ló fi ránṣẹ́ sí a.
10 microphone, She bought 10 microphone for the church.
Ó fi gbòǹgbò 10 tó dáa, ó rà á fún iṣẹ́ ìránṣẹ́.
Why?
Kí nìdí?
Because when you work for God, you can never be a businessman.
O ò lè jẹ́ oníṣòwò.
Because businessmen,
Torí àwọn oníṣòwò, Ẹ̀ wọ́n fẹ́ gbà ní bí wọ́n ti fún yàn gbẹ ni wọ́n mọ̀ wá tí wọ́n mọ̀ gbà apá ẹyẹlé wọn mú wá ní sáà mọ̀ mú wá, mú wá ní ọmọ ké mú wá mọ̀ mú wá.
they always want to receive. A lady came to me.
Arábìnrin kan wá rí bàbá.
She lost two children.
Wọ́n pàdánù ọmọ méjì.
She was here some days ago.
Wọ́n wà ní ìlọ́jọ́ díẹ̀ sẹ́yìn.
Very soon she will deliver the miracle baby again.
Láìpẹ́ yìí, wọ́n bímọ ọmọ ìyanu tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún wọn.
She went when her child was sick.
Nígbà tó ọmọ wọn ṣàìsàn, wọ́n lọ sọ́dọ̀ wòlíì kan.
She went to a prophet. And the prophet said, "Before I start praying,
Wòlíì ní kò wọ́n tó bẹ̀rẹ̀ sí í gbàdúrà, kí wọ́n kọ́kọ́ mú 200,000 wá.
200,000." Prophet has name.
Wòlíì tí wọ́n ló kọ.
200,000.
200,000.
And the man thought in his mind, said, "This man is a prophet.
Arákùnrin náà wá rò nínú ọkàn rẹ̀ wípé ẹni tí mo sì ń wò yìí wòlíì ni.
If he's a prophet, he will know that I don't even have 2,000 naira.
Bọ́ bá jẹ́ pé wòlíì ni, ó yẹ kí wọ́n mọ̀ pé kò sẹ́gbẹ̀rún 2 lápò mi.
When the child finally died,
Nígbà tọ́mọ náà kú lákòótán, tí wọ́n padà lọ bá a,
and they went back to him, he said, "The child died."
wọ́n lọ́mọ náà ti kú.
If you had looked for that 200,000,
Ó ní kálẹ̀ ti wá owó tí mo béèrè fún yìí ni, ọmọ yín ìbá ti kú.
When they told me, I shook my head.
Nígbà tí wọ́n sọ fún bàbá, bàbá láwọn mi orí.
On the way going to his place of work, he's a policeman. On the way going to his way of work, somebody was telling him about us.
Nígbà tó ń lọ ibi iṣẹ́, ẹnìkan wá ń sọ fún un nípa orí òkè yìí.
Another child was about to die. He brought
Ọmọ kan náà tún ti ń pọ̀ kàkà kú.
31st night, and the child was here.
Ní òpin ọdún, ọmọ náà wà ní ìwọ́n jókòó.
Because we used outside. And I walked past. I looked at the child.
Bàbá làwọn kọjá, àwọn wá padà sẹ́yìn, àwọn wọ ọmọ náà.
And I touched the child and I walked away.
Báwọn ṣe fọwọ́ kọ ọmọ náà ni bàbá sì kọjá lọ.
The child that was not eating said, "Mommy."
Ọmọ tí ò jẹun, ó wá ní ìyá mi, ebi ń pa mí.
The next thing, when I had not known them, we had not talked.
Ìtọ́ tún tẹ̀lé,
So they came, we sat down together, we talked outside.
Wọ́n wá jókòó, bàbá wá bá wọn sọ̀rọ̀, wọ́n wà níta.
That's when they told me of the prophet and everything.
Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ ìtàn tó ti ṣẹlẹ̀ fún wọn nípa wòlíì tí ń béèrè owó.
I laughed.
Bàbá láwọn rẹ́rìn-ín.
I said, "Have you people eaten today?"
Àwọn oníṣẹ́ ti jẹun lónìí?
They don't even have money.
Wọ́n ní kò tiẹ̀ sówó táwọn ò fi jẹun.
I told my men to go and buy Fanta.
Bàbá bá ní kí àwọn ọmọ ẹ̀yìn ó ṣètò nǹkan mímu ẹlẹ́rìndòdò àti nǹkan pípanu fún wọn.
They ate.
Wọ́n sì jẹun.
I now brought them into the church.
Bàbá wa kó wọn wọnú gbọ̀ngàn.
And as I was ministering to the woman,
Bí bàbá ṣe ń gbàdúrà fún ìyàwó, bàbá ní kó wò mí, ló bá faraya, ẹ̀mí inú ẹ̀ faraya.
she look at me. The woman just said, "Ah." I said, "Who are you?" He said, "I'm the husband."
Bàbá ní ta ni ó?
I want to kill all the children.
Ó lóun lọ́kọ rẹ̀. Ó lóun fẹ́ pa gbogbo àwọn ọmọ rẹ̀ ni.
I said, "You can't kill all the children."
Bàbá wòlíì ní kò sí ń tọ́jọ́, ò lè pa wọ́n.
I said, "Come out of her."
Pé kó o jáde ní ìsìn lóṣù náà, wọn ò mú jẹ.
That month. Till today, ₦1 has not come to my pocket.
Títí dòní, Bàbá ò gba owó lọ́wọ́ wọn.
Because I'm not interested in their ₦1.
Torí wípé tí wọ́n fẹ́ fún àwọn Bàbá ní ẹ̀rí wọn gan ló kan àwọn.
I'm interested in their testimony.
Prophet G.F. Adetuberu, anointed by God with the Holy Spirit, ready for action, is helping people and healing everyone who was beaten down by the devil. He is able to do all this because God is with him. Please subscribe, follow, and like our pages on YouTube, Facebook, Instagram, and Twitter. God bless you.
It is well, so well with your soul.